Nípa awuyewuye pé kì í ṣe general public nìkan ló ń béèrè ìyàwó Olúalọ́ pẹ̀lú àwọn ọmọ ìyá Ìyábọ̀ fúnra wọn, ẹ̀gbọ́n Ìyábọ̀, uncle Ìyábọ̀, àwọn gan-an kọ́kọ́ gbé ìgbésẹ̀ pé àwọn gbúdọ̀ rí ọmọ àwọn. Ṣùgbọ́n lórí bí ọ̀rọ̀ ẹ ṣe wá ń ká àwọn èèyàn lára, lára àwọn responses tí mò ń rí both home and abroad, ẹ jọ̀ọ́ ẹ gbọ́ eléyìí kí n tó sọ ohun tí mo fẹ́ sọ.
Bàbá Ẹyẹ bí Ọ̀kín, ẹ wo bí ẹ ń ṣe jẹ àgbàdo yìí tí wọ́n jẹ kanlẹ̀, tí wọ́n lè jẹ tán. Tó o bá mọ̀ pé ọmọ bíbí Àdó Èkìtì ni ọ́, bá Olúalọ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìyàwó ẹ̀. Tó o bá dé mọ̀ kó wà nínú ẹgbẹ́ òkùnkùn pẹ̀lú Olúalọ́ pẹ̀lú ẹ̀ fà sókè, má bá sọ̀rọ̀ o. Ṣé o mọ̀ kó ọmọ ẹ ti wá sí CAC lọ́ṣọ̀gù, ọmọ bíbí inú ẹ̀ tó ń fọ́, tó ń fọ́ kákiri nípa ìsọjí? Ìgbà táwa kan rí nínú CAC pé kì í ṣe olótọ̀yàn, ó tètè fà jáde, ó mórin jìnnà. Ẹyẹ bí Ọ̀kín, bá Olúalọ́ sọ̀rọ̀. Ó wà lára àwọn tó ń pọ Olúalọ́, torí pé mo jẹ́ ọmọ Èkìtì mo fi sọ̀rọ̀ yìí fún ẹ. Ẹyẹ bí Ọ̀kín, tá a bá ti rí ìyàwó Olúalọ́ tọmọtọmọ, Olúalọ́ wọ gà ó. Chọ́ọ̀chì ẹ̀ tó wà lópósìtì NNPC Adó lọ́nà Ìwòròkó, ó máa jẹ́ chọ́ọ̀chì àkọ́kọ́ láìsí ogun, láìsí ọ̀tẹ̀ tó máa jó balẹ̀. Ẹ̀yin gangan fúnra yín gan, Ẹyẹ bí Ọ̀kín, tó bá wá sáré, tá bá rí ẹ wọ́n náà wọ́n á sọ̀kúta lù ẹni, ó ká ju pure water lù ẹ. Ondo State ò ṣe ń wọ̀ fún Olúalọ́ o, Ọ̀ṣun ò ṣe ń wọ̀ fún, Ọ̀yọ́ ò ṣe ń wọ̀ fún, Ògùn ò ṣe ń wọ̀ fún, Èkó gan pàápàá, bóyá City of Jesus àbí Jesus City náà ń pè é, tó bá yá á mọ̀ pé ó ṣe ń lọ. Kábíyèsí Olúfàkì of Ìfàkì land, Kábíyèsí Olúìdó of Ìdó land, ẹ jọ̀ọ́, ẹ pẹ̀lú Olúalọ́, ẹ̀yin méjèèjì, kẹ bá Olúalọ́ sọ. Tó Olúalọ́ ò bá ti gbọ́, fire on the mountain. Á jẹ́ pé Olúalọ́ ṣẹ́ oṣó ni. Tí ò bá ti dá ilé, ó ṣẹ́ oṣó, ó fi ọmọ bíbí ìlú Ìfàkì, ó fi ṣẹ́ oṣó. Ìpè Àpọ́sù Ayọ̀ Babalọ́lá kò ní sùn.
Tọ́ ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu ẹni tó sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n tí Rotimi Daniels Foundation fẹ́ ṣe ni wípé láti sọ fún àwọn ènìyàn wa wípé ilẹ̀ Nàìjíríà jẹ́ ibi tí a sì ti ń bọ̀wọ̀ fún òfin. Mo wá ń bẹ̀ wá, mò ń rọ̀ wá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nítorí Elédùmarè, ẹ má jẹ́ ká fi fa òfin sí ọwọ́ ara wa. Níbi tí ọ̀rọ̀ ìgbé dé báyìí, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé àwa náà kì í ṣe wèrè, tó dẹ̀ jẹ́ wípé gbogbo àwọn tó ti ń sọ wípé ẹ fọwọ́ fún mi, ẹ fọwọ́ fún, ó yẹ kí wọ́n mọ̀ wípé èèyàn ò kàn kùlẹ̀kù gìrì lọ gbé àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan, gbogbo nǹkan ló létò. Nítorí ìdí èyí ńkọ́, ẹ jọ̀ọ́, ẹ má ṣínú bí, ẹ má sun nǹkan kan, ẹ má lẹ́kọ̀ọ́ mọ́ ẹnì kankan, ẹ má fa ẹnì kankan láṣọ, torí wípé àwùjọ ọmọ àwọn ọmọlúàbí ní Rotimi Daniels Foundation ń Tàdé ń ṣe ni wípé ká lo ọ̀nà tó tọ́ àti tó yẹ láti fi gba ẹ̀tọ́ ẹnikẹ́ni tá a bá fọwọ́ rẹ́ jẹ ní àwùjọ, ká fi gbà fúnru ẹni bẹ́ẹ̀. Nítorí ìdí èyí ńkọ́, a mọ̀ gbé e jáde ní bí ọjọ́ kan, bí ọjọ́ 2, gbogbo ìgbésẹ̀ tá a ti gbé, ibi tá a dé, tí ìjọba náà máa mọ̀ wípé ọ̀rọ̀ yìí kì í ṣe nǹkan tán máa kí igbá kan bọ̀ kan nínú lórí ọ̀rọ̀ Olúalọ́. Lẹ́ẹ̀kan sí i, Rotimi Daniels Foundation will never authorize anybody to go and burn property, to go and fight, or to go and create chaos. No, that is not what we represent. We are a peace-loving people, despite the fact that we try to purchase a, we try to get justice for victims of whosoever in the society. That being said, we are pleading that nobody should embark on burning property, Or fighting anybody. No, we are pleading so that we allow the justice, the hand of law, to take its course on this matter. And of course, all the evidences are there. So n tí mò ń sọ ni wípé a fẹ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mo dẹ̀ mọ̀ wípé Elédùmarè á bá wa yanjú ọ̀rọ̀ yìí. Elédùmarè á bá wa yanjú ẹ̀ débi wípé Olúalọ́ máa fa arábìnrin jáde, kó tiẹ̀ báyẹn sọ̀rọ̀ pẹ̀lú gbogbo agbára tó ní, pẹ̀lú gbogbo ipò tó ní láwùjọ, kó lo ipò àti agbára yìí àti ọrọ̀ tó ní, kó bá wa fi wá Ìyábọ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀ jáde, kí wọ́n dẹ̀ bá ìyá sọ̀rọ̀, kí wọ́n bá Major Obe sọ̀rọ̀, kí Sister Fúnkẹ́ náà rí àbúrò wọn bá sọ̀rọ̀ lẹ́yìn ọjọ́ tó ti pẹ́. We are not asking for too much, but still we are pleading with the general populace never to involve in any chaotic activity that can disturb the peace of the society. That is not what we want. Thank you so much and God bless. Ó dìgbà náà. Kó tó di wípé mo gbà láàyè. Eléyìí ni màá fi ṣe apá kẹta from the horse's mouth, gbogbo ẹjọ́ tí mo gbà sílẹ̀ láti ẹnu Kọ́láwọlé Tèmítọ́pẹ́ kó tó di wípé mo gbà láàyè pé kó wá sí orí ìkànnì mi kó wá sọ̀rọ̀. Now, gbogbo ẹ̀yin tó bá wù láti gba screenshot gbogbo chat mi àti arákùnrin, do not hesitate to get in touch with me. I will definitely give you the chat so that you will see everything. Bí mo dẹ̀ ṣe máa ń ṣe fún everybody nìyẹn pé gbogbo evidences tó yẹ kí n ní, ó yé wa. Ẹ̀yin náà gbọ́ àṣekágbá ẹ̀, ó ní màá fi ṣapá kẹta, which is the last part. Ẹ gbọ́, ẹ ṣé.
Ó dà ń pé school kìíní ló ní proprietor ló ní, ó wá já ọmọ yẹn lẹ̀. Mo wá rẹ́rìn, mo wá rẹ́rìn sínú mi. Mo ṣáà fi kíní yẹn sọ́wọ́ sí mi. Mi ò sọ nǹkan kan, mi ò sọ nǹkan kan. So ìgbà tí wọ́n á béèrè lọ́wọ́ mo ní, ó ní báwo ni school yẹn? Ó ní kò jìnnà síbí. Ó ní mọ́tò ọmọ yẹn ṣàwá ṣàlàyé. Ó ní mọ́tò kan báyìí ni wọ́n máa lọ, ní táyà ẹ̀ ò dá, ó ti bàjẹ́. Ó ní wọn kìló mọ́ ló ṣàwà ń bẹ̀. Wọ́n á ní ìyẹn bẹ́ẹ̀ school tí máa yẹn ń pariwo tó ládùúgbò náà fún tó ń sọ fún school ọmọ kékeré, ọmọ tó wà ní primary 1, 2 nígbà yẹn o. Now, ó tún wá sọ bẹ́ẹ̀, ó ní gbogbo nǹkan tọmọ yẹn wọ pátápátá láti ìgbà tó ti dé ọ̀dọ̀ òun, imported ní aṣọ tó ń wọ̀. Máa dẹ̀ send gbogbo nǹkan tí ọmọ yẹn tó ń wọ̀ ń bẹ̀. Ìgbà tó máa fi ní kí wọ́n gbé ọmọ yẹn, wọ́n ní bọ̀bọ̀ tó wà ń bẹ̀ tó jẹ́ bí pásítọ̀ kan tí wọ́n ní olóhùn olówà ní ṣáàjì. Nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n wá ní èmi fẹ́ jí ọmọ mi gbé lọ, wọ́n ní mo fẹ́ lọ lò ó. So mo wá wò ó pé ọmọ tá a tọ́ bá bíṣọ̀ pàtó wá celebrate birthday tó yẹ pé lọ́sàn-án gbọ̀ngàn ni, kì í ṣe alẹ́. Ọmọ tó jẹ́ pé màá fi fọ́tò tí mo bá yà wọ̀nyí before that day, nígbà tó wà ń bẹ̀ sàtọ́ kẹ́kẹ́ máa jẹ́ tí mo lọ jẹ́ pé mo mú sọ́dá lọ lọ jẹjẹ, torí opposite camp yẹn ló ti ń jẹun. Mi ò gbé sá lọ. Ó wá jẹ́ pé jọ bẹ́ẹ̀ jẹ́ tí ìyá ẹ̀ wá láti wá gbé sá lọ. Ó ṣàfihàn purọ́ ní online. Ó ní so wọ́n wá pè ní ẹ̀, wọ́n pè ń bẹ̀ torí pásọ̀ yẹn ó nà ìka báyìí gún mi lójú, ó nà ìka báyìí, ó wá dùn ìyẹn ìyàwó mi yẹn, ìyá yẹn tó wá pẹ̀lú ẹni tó tẹ̀lé wá yẹn. Ó ní akílódé? Ó nígbà tí Daddy Daniel tó sì wà ní kíní, ó ní wọn máa bí dákẹ́ ṣe báyìí sí wọn kẹ. Ó ló ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé Daddy Daniel ti repent lóòótọ́ ni. Ó ní kí ó ní báwo. Ó wá káyọ̀ lára pé ẹ tiẹ̀ wípé ní àgbàlagbà ni, because by his grace now, sir, I'm 55 plus. Ó ní ẹ tiẹ̀ wípé ní àgbàlagbà ni, and that guy is just a young young man, sir, just about 30 something years. So ó ní ẹ̀ mọ̀ pé ní àgbàlagbà ni. Ó ní kò dábẹ́ ṣe yẹn náà. Ó wá bẹ̀rẹ̀ sí ní tún bá yẹn jà. Ó ní kó gẹ́ra kó máa gẹ́ra kó ṣe. Wọ́n ní láti gba permission lọ́wọ́ wọn again ká lè tó bá ya fọ́tò kí ìyá mi tó lè bá sọ̀rọ̀, sir. Because my mother was in Ondo State, she is now 82 years. So wọ́n tó lè bá sọ̀rọ̀, wọ́n ní ká ṣe kíákíá, wọ́n ṣàní ká lọ. So ìyá ẹ lọ, èmi ò tí ì rówó mọ́tò tí máa fi padà lọ sí Ìkòròdú, wá sí Ìkòròdú. Ìyá ẹ ti wọ mọ́tò, ti lọ sí Mòwe tiẹ̀. Wọ́n sì wà ní Ẹ̀pẹ́ sà, Ẹ̀pẹ́ bus stop. Ó pè pé máa rówó mọ́tò, wọn fún mi lówó mọ́tò ń bẹ ọdẹ náà máa fún mi. So mo ṣáà wà ń bẹ stranded. Ibẹ̀ ni mo ṣì wà sà tí mo ti gba message pé bàbá ní kó wá gbé ọmọ ẹ. Ẹ calculate July sí December, sà, ọmọ tó lọ fẹ́ tọ́jú university tó ní o ti adopt without no reason, sir, just based on pé alọ́bẹ̀ alọ́ celebrate birthday ẹ̀, kì í ṣe pa fún a ní kankan tá a fún ẹ̀kọ́ ká against wa up to date. Mo sọ mo bá tí mo pe mọ́mi mi fi bad, mo ní bóyá bọ́lá ṣe fẹ́ kí ní àjọ ọmọ yẹn rí nìyẹn. Mọ́mi ó wá tún sọ lórí kíní bẹ̀ pé ẹ o ẹ nǹkan báyìí ni ẹ daddy ọmọ yẹn ó máa forí sún wọn, ó wá bẹ̀ wá fẹ́ jọmọ pé that was what he used to cover up, sir. Ó ní I came there, mo jẹ́ nǹkan tí mo ní ìyá ẹ̀ ní ẹ kíní kan pé mo wá fẹ́ jí ọmọ gbé lọ. Kíní yẹn dùn mí. Ẹ̀dẹ̀ mọ̀ tí wọ́n bá ń sọ̀rọ̀ sà, tí wọ́n bá comment, ìgbà tí wọ́n sọ̀rọ̀ yẹn, they block me on their kíní sà, on the program. Wọ́n ní access, wọ́n lágbára yẹn, wọ́n jẹ́ kí n comment in. Ó wá sọ, wọ́n á fi kíní mi wọlé sí wọn sà, another Facebook account, sà.
Wá sọ, ó wá ní òun ti block yẹn sìn ẹ kìíní kan, òun ọ̀rọ̀ tó ń sọ pé kò sí òkè òkè yẹn wá ní òkè. Ó wá sọ àwọn ọ̀rọ̀ wọn yẹn, wọn ṣáà kí láyè tí bọ́ǹkì wọn jẹ́ kí láyè kọ́ mẹ́wọ̀n jẹ́ kí láyè. So kíní yẹn wá dùn mí nígbà tó ń sọ̀rọ̀ yẹn pé kíní wọn bẹ́ẹ̀ pé wọn pé a ṣe nǹkan kó tó ní ká wá gbé ọmọ yẹn. Mo tún wá rò lọ́kàn mi pé àbí òun tó gba ọmọ ẹ tẹ́ sáré dá padà, bó ní nǹkan tó lò lára ọmọ, àbó ní nǹkan tó fọmọ mi ṣe ni, because purpose to fi gbọmọ is to assist me, because you know that I'm not capable of paying the boy school fees and some other things, because number one,
Yóò dẹ̀ tó fi gba owó lórí lọ́wọ́ gbogbo èèyàn. Bẹ́ẹ̀
ni. So wọ́n bẹ̀rẹ̀ sí ní ó ya ìyá mi lẹ́nu, ó ya ìyá ọmọ yẹn lẹ́nu, torí up to date sir, ìyá ọmọ yẹn ò mọ nǹkan tá a ṣe tí wọ́n fi ní kí wọ́n gbé ọmọ yẹn. Ṣé wàá nígbà tá a débẹ̀, torí mi ti sọ fún yín, kò sí mi ní ẹ̀fà ìkọ́mọ́kọ́ mi dẹ̀ ní parọ́. Ṣé nígbà tá a débẹ̀ sà, irọ́ tí wọ́n ní nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ní kí ni mo jẹ fẹ́ sọ sí náà. So ìgbà tá a débẹ̀, ah, mo fẹ́ sọ, ok, màá ṣì rántí ṣá, màá ṣì rántí. Ìgbà tí wọ́n tètè tí wọ́n ṣe ń bá mi jà lórí ọmọ yẹn pé mo fẹ́ jí lọ, pé mi pé pàmíjọ kìnnà, ìyá ẹ̀gbọ́n ẹ̀ sí wọ́n ti kọ́dá wáìsì ṣé mo based on pé mo jẹ́ ex kìíní tẹ́lẹ̀ sà, criminal, tí ìyá ẹ̀dẹ̀ sì ń wo pé tájọ sí mo tí mo bá ti mo gbà dàdún bí. So ẹ mọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní ìfẹnukura pẹ̀lú ẹni tó tẹ̀lé wọn bí pé wọ́n á jẹ́ kó yé pé à ìyá Daniel, mi ta Daniel fún wọn o, wọn náà fẹ́ bá mi tọ́jú ẹ̀ ni o. I think that was the comment that I made tó kọ́ sí kíní fáwọn yẹn bẹ́ẹ̀ sà. Ẹjọ́ sí yẹn pọ̀ jù sá tí mo sọ yẹn sà. Ẹ sọ̀rọ̀ yẹn pọ̀ jù sá tí mo sọ yẹn. Ṣé mo pé mo sọ ọ̀rọ̀ yẹn in order láti tó fi save image Pastor Olúwalọ ni pé tí mo ta ọmọ fún ọmọ náà fẹ́ bá mi tọ́jú ẹ̀ ni. Ṣé get ẹ̀ sà? So I think ọ̀rọ̀ tí mo sọ nìyẹn tó fi sọ pé ẹni ibi ni mí. Ẹ mọ̀ ṣe tí mo fi sọ̀rọ̀ ẹni pé ó ń déwájú, ó ń dẹjọ́, ẹ má máa gbé bí àmì ìfẹsọ̀ lé fún yín tó fi bẹ̀rẹ̀ ogun yẹn. So ó wá kàn bẹ̀rẹ̀ sí gbàgbàdo ẹ kíní kan, ó kàn lọ sí kọ́nà ló dẹ̀ pé lẹ́yìn tó bá gbé báyọ̀ ló ti pẹ́ bàbá kíní kan kíní kan, èmi ṣáà lọ, òun sọ pé wọ́n á padà message mi. So ìgbà tó wá ní kí n padà wá gba ọmọ, wọ́n wá ń sọ lórí rédíò nígbà yẹn pé tó bá ń gbọ́ wá, èmi náà lè fà sí pé kó wá gbọ́ ọmọ ẹ̀, pé bẹ́ẹ̀ àwọn á sì máa sanwó school ẹ̀ lọ́dẹ yunifásitì táwọn promise pé wọ́n ti bọ́ lọ jẹ́jẹ́. Níta gbogbo yẹn tí mo wá lọ gbé ọmọ yẹn, wọ́n ṣàṣọ pé rọ́pẹ́ rédíò wọ́n fẹ́ máa dà mí kiri Lẹ́kì dẹ̀ ní ibi tó wà yẹn, ó jìnnà sí Lẹ́kì lọ́dọ̀ wọn gidi gan. So wọ́n ní àwọn oníṣọ́ pé bí wọ́n ti máa ṣe program ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá pé wọ́n wá ní kó gbọ́mọ fún mi kan fídíò. Ṣé wàá rí ó dúpọ́ lọ́jọ́ Sunday, ìjọ tí mo lọ gbọ́mọ yẹn, I think it's on the 21 of January sir, 21 of January 2024 sir ni mo lọ gbé finally. Ṣẹ̀ṣẹ̀ nígbà tó ti sọ pé tá a ti lọ sí bẹ́ẹ̀ yẹn ló ti stop ọmọ yẹn kó má lọ sí school mọ́. Now gbàtí mo wá lọ gbé ọmọ yẹn, ó wá ń sọ bẹ́ẹ̀ wípé ẹ tí bá ti lọ, àwọn máa fún mi lówó mọ́tò, àwọn dẹ̀ máa onímọ̀tò máa fi lọ gbogbo, àwọn dẹ̀ máa sanwó school ọmọ yẹn, pé dàtí mọ́tò wáyé pé mo ti ń send account school yẹn. So ìgbà yẹn tí ọmọ yẹn dẹ̀ kú, mo wá tó send sí Délé Adéyanjú yẹn pé à school báyìí ni mo lọ, account yẹn báyìí ni o. Mo bá yẹn sọ̀rọ̀ títí títí tí ìyẹn ò tiẹ̀ dáhùn. Bàbá ọlọ́lá yẹn náà, mo ní nọ́mbà tí mo ti máa ń bá sọ̀rọ̀ jẹ́ pé bàmí ta tún béèrè nǹkan lọ tá a ṣe kí n bẹ̀ wọ́n dáhùn. So lẹ́yìn mo ìyá ni mo tún wá sọ fún wọn pé ọmọdé máa sọ ẹ máa ti pọ́dún kan báyìí, owó school yẹn kíní kan pé kíní.
Ẹ jẹ́ kí n dánu dúró bíbà yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ rí screenshot chat mi àti bọ̀bọ̀ ẹlẹ́wọ̀n yìí, ẹ jẹ́ kí n mọ̀. Èmi ò kì í figbá kan bọ̀ kan nínú. Now, ó sọ nǹkan kan wípé òun ò béèrè owó lọ́wọ́ mi, ó kú ó kọ lọ́hùn. Apart from pé ó tọrọ owó lọ́wọ́ mi, kó tó di pé ó tọrọ owó lọ́wọ́ mi, nínú voice note tẹ́ gbọ́ yìí, ó ń sọ ọ̀rọ̀ ọmọ ẹ̀, ọmọ ẹ̀, ọmọ ẹ̀. Mò ń báyọ̀ tọ́jú ọmọ tí mi ìfẹ́ mọ ibi tọ́mọ yẹn wà, torí irú nǹkan tó sọ yìí náà ni wípé ó ṣeé ṣe kí Olúalọ́ ti lo nǹkan lára ọmọ òun. Ṣe mọ̀ pé ó fi ẹ̀sùn yẹn kan Olúalọ́ pé Olúalọ́, ó ṣeé ṣe kó Olúalọ́ ti lo nǹkan lára ọmọ òun. Ìyẹn lọ. Kó tó di pé mo mọ arákùnrin yẹn, ẹ̀yin tẹ́ bá ti ń tẹ̀lé mi tó ṣe díẹ̀, báwo ni mo ṣe bọ́ lọ́wọ́ oko ìmúnisìn tithe àtọ́fìn? Ẹ̀yin tẹ́ bá rántí wípé mo gba orphanage kan kọjá ní September 2010 while I was a Redeemed member back then. Tí n bá ti ń tọ́jú àwọn ọmọ yẹn látìgbà yẹn tí mi ìbojú wẹ̀yìn, tí mò ń tọ́jú àwọn ọmọ ẹlòmíì, ẹlòmíì máa bá mi à Rótìmí, oúnjẹ, oúnjẹ mi ìdẹ́ ìfẹ́ gbọ́ pé ebi pààyàn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti jẹ epo mi, tẹ́ ẹ ti jẹ iyọ̀ mi rí, tẹ́ ẹ sọ pé lórí ọlọ́mọdé and everything, ẹ jọ, ṣé mo béèrè fọ́tò ọmọ? Ṣé mo béèrè pé ọmọ wo? Tí n bá lágbára ẹ̀, tí n bá lágbára, màá ṣe. Tí mi bá lágbára, màá promise wípé later, torí bá a ṣe ń pa á là ń ná. Èmi ò ní pé à ń kówó pamọ́, a fẹ́ kọ́ mansion, a fẹ́ ra mọ́tò bọ̀gìnì, mi ì ṣe é. Ṣùgbọ́n tílé oge tó ge jẹ ìtẹ́lọ́rùn ní gbogbo nǹkan. So bí gbogbo nǹkan tí arákùnrin yìí sọ sílẹ̀ ń sìn, ẹ sọ fún mi wípé owó tó ní pé mi mọ̀ọ́mọ̀ fún òun Wípé káwọn lè lọ force Ìyá Ìjẹ̀ṣà. Ibi tí mo rò pé eléyìí tó pe rẹ̀ ní akéwì tó yẹ pé ó máa gbókú, yóò ké kúrò láyé, àyàfi tó bá lọ repent nìkan ló yà kù. Tó pe rẹ̀ ní kí ló pe akéwì kìíní kan, wọn ò ní gbúrò ẹ, ò ní mókè. Àdàbí tó bá jẹ́ wípé n tí mò ń ṣe láti 2018, mo fẹ́ báyàn kankan lórúkọ jẹ́ ni. Kí dẹ̀ ni mo ṣe ń ṣe àwọn tí mò ń ṣe? Arákùnrin kan tó jẹ́ pásọ̀ wá bá mi ní last year, ó ní, "Mr. Rotimi, ọ̀nà wo lọ́nà àbáyọ fún ọ̀rọ̀ Christianity tó ti bàjẹ́ yìí?" Mo sọ fún mo ní, number one, the truth. Ẹ gbúdọ̀ ready láti expose anybody tó bá ń lo orúkọ Jésù láti fi nǹkan kan ní tó jẹ́ kí ọ̀rọ̀ Olúalọ́ tàbáwọn pásítọ̀ àtẹ̀yìnwá kọ́rọ̀ wọn mọ̀ jáde lórí platform mi nìyẹn. Ó dẹ̀ máa máa jáde torí wípé another big prophet ní CAC, ọ̀rọ̀ ẹ ti wà lórí table mi báyìí, ṣùgbọ́n ká má mọ pápọ̀ lera wọn, ká kọ́kọ́ yanjú eléyìí tá à ń ṣe iná kó lápẹ̀rẹ̀, káwọn ọmọ Nàìjíríà rí wípé ah ah, ẹ ṣe yìí, ẹ ṣe ó lápẹ̀rẹ̀. Orúkọ tèmi ò yí padà sẹ́, wọ́n máa ń battalion ni, wọ́n máa ń mọ̀pọ̀ ni anírinláyà bíi ìbọn akékaka kòkó lójú ọlọ́rọ̀ tí bàbá ọlọ́rọ̀ bá gbọ́. Kí ló fẹ́ fi mí ṣe gan tó bá ti jó tọrọ? Ẹ mọ̀ bá eléèpò ná, ó dìgbà ná, ire o. Tèmítọ́pẹ́ Ìbídòyè kan fún wa níbi tèmi àti ẹ ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n kí n tó play ẹ̀, ó máa jẹ́ bíi part méjì tàbí mẹ́ta, torí pé ẹ ti mọ̀ pé ó máa ń rojọ́ gan. Now, gẹ́gẹ́ bí ìṣe mi, téèyàn bá wá bá mi wípé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ láàrin òun àti pásítọ̀ kan, ó láwọn ìgbésẹ̀ kan tí mo máa ń gbé, ó láwọn ìbéèrè tí mo máa ń béèrè. Number one, ṣé o ní evidences lọ́wọ́? Tó o bá sọ pé yes, the next question tí mo máa béèrè ni wípé ṣó o lè sọ ọ́ níṣojú ẹni tí nǹkan jọ ṣẹlẹ̀ láàrin yín? Number three, are you ready to go all the way láti lè ṣàlàyé n tó ṣẹlẹ̀? Àwọn kan sọ wípé àwọn kan fẹ́ sọ fún mi ní ọ̀pọ̀ gbà, torí bí time mi ṣe bó ṣe tight tó, ẹ máa rí wípé ibi iṣẹ́ ni mo wà lóru yìí sìn. So kéèyàn wá rojọ́ one hour fún mi pé kí n kàn gbọ́, why do I want to listen? Eléyìí tí mò ń ṣe yìí, ó wà fún àwọn àpòdà kan tí wọ́n ní ẹ̀hẹ́n, ó ń ṣe fún mi ń sìn yín, ó ń dùn mí nígbà tó wá sọ fún mi nípa Olúalọ́. Ṣé nǹkan tó sọ nípa Olúalọ́, ṣé ó ní evidences tó fi hàn mí kí n tó gbà kó wá sọ̀rọ̀ or not? Torí ibi tó rí yín ò gbé gbà pé nìyẹn. Ẹ lọ béèrè dáadáa. Nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ From the Horse's Mouth series, mo rí i pé àwọn èèyàn máa ń wá sọ oríṣiríṣi story, ó ń waste time mi gan. Mo sì ní a lot of them lọ́wọ́ tó pọ̀ dáadáa. And apart from that, àìmọye pastors láti lọ bá pé nǹkan báyìí ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àtẹni báyìí, tẹni yẹn dẹ̀ káwọ́ sókè. The same thing ni mo ṣe pẹ̀lú ọ̀rọ̀ Olúalọ́. Ṣé Olúalọ́ dá mi lóhùn àbí kò dá mi lóhùn? Ká ní Olúalọ́ mọ̀ pé ọ̀rọ̀ yẹn máa di iṣu atayanyan báyìí mọ́ ọ́n lọ́wọ́, ìbá ti dá mi lóhùn gbà, torí ẹjọ́ kékeré la mú lọ sọ́dọ̀ ẹ̀ kó tó wá di wípé ọ̀rọ̀ ìyàwó òṣèyàwó wọ̀. Ẹ dẹ̀ mọ̀ pé etí ọba ń lé, etí ọba lóko, èèyàn ló kúkú ń jẹ́ bẹ́ẹ̀. Now, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ yìí lẹ́yìn ìgbà tí mo béèrè àwọn ìbéèrè kọ̀ọ̀kan lọ́wọ́ bọ̀bọ̀ olórí burúkú ex-convict yìí tó ti torí wípé mi ì jẹ́ kó máa re mí jẹ, tó ti torí wípé mi ì bá tọ́ ọmọ bí ìgbà tó yẹ pé mi ni mo bá bímọ ní olórí burúkú yìí. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ gbọ́. Ẹ ṣé.
Olúwalọ, èmi tiẹ̀ mo mú fẹ́ bẹ̀rẹ̀ nǹkan ẹ̀ sà.
The same prophet Olúalọ́, àbí?
Mo fẹ́ sọ fún yín sà, gbogbo nǹkan tí mo fẹ́ sọ fún yín sà.
Bẹ́ẹ̀ ni sà.
Mi ò máa ẹ̀ láti sọ fúnra mi lórí afẹ́fẹ́ kẹ́ gbójú mi síta. Mi ò dẹ̀ máa. Yes, because I have the full Because it happened to me and my son. Nípa ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lọ́dọ̀ bẹ́ẹ̀ ni lọ́dọ̀ ẹ̀, ọmọ mi ọkùnrin, the boy is now 8 years, ó wà ní orphanage. Òun ló lead ọmọ yẹn sí orphanage, òun ló jẹ́ kó di ọmọ yẹn dèrò orphanage títí dè ní my only son.
Kí ló ṣẹlẹ̀?
So ẹ ṣe sà, ṣe rí gbogbo nǹkan tí mo fẹ́ sọ fún yín, tí n bá ti parọ́, gbogbo ègún tó wà nù Bíbélì tí mo sì mọ̀ for now kó jẹ́ ti tèmi, kí n má jèrè ọmọ yẹn láyé. Ṣe rí lóòótọ́, lọ́pọ̀lọpọ̀ ọdún kíní gan ló máa sọ̀rọ̀ mi fún yín sà, mi mọ̀ bóyá ẹ mẹ́ni yẹn.
Ta nìyẹn?
Ẹ mọ woman tó máa ń ṣe ṣé ọmọ Oòduà tó wà ní London, tó máa ń ṣe ìṣẹ̀ṣe báyìí, tó wà ní London sà, tó máa ń ṣe program ọmọ Oòduà.
Ó dà pé mo Ẹ mo mọ̀.
We grew up together in Ondo State, Ìkàrẹ́ Àkókò, sir. She's my childhood friend, sir.
Ok sir.
Mo gbá bí oṣù lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni sir. A jọ sọ̀rọ̀ tó ló máa sọ̀rọ̀ mi fún yín ẹ pé òun tiẹ̀ fẹ́ kí n máa bá yín debunk am because I'm ready for it, sir.
Ok sir.
I'm an ex-convict, sir. Mo lò close to 26 years lẹ́wọ̀n, bẹ́ẹ̀ kì í ṣe lẹ́ẹ̀kan náà.
Ó yé mi.
Nínú ìrìn àjò mi yẹn, bàbá mi gbé mi lọ ní ẹ̀ẹ̀mejì. Láti 1986 ni mo ti bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀wọ̀n. Mo wà ní, I think I was born in 1969, September 30, sir. So nígbà yẹn bàbá mi máa ń gbé mi kiri. So ara gbé kiri yẹn náà ló jẹ́ kí n dèrò Èkó dè ní Ìkòròdú, to be precise.
Ok sir.
Ìkòròdú yẹn dẹ̀ ni mo wà dé sir. So ní gbogbo ìgbà yẹn gbà ẹ tó kọ́kọ́ gbé mi tì pa, ìránṣẹ́ Ọlọ́run ni, Pásítọ̀ Sẹ̀lẹ́ ni ní locus. Ó ti kó sí ṣọ́ọ̀ṣì yẹn sì wà ń bẹ̀. Bàbá mi jẹ́ nìkan tí ò kàwé, mi lè ní púpọ̀ kò kàwé, standard 6 ló kà sà táyé àtijọ́. But ó jẹ́ nìkan tó wọ́n jí sówó, ó ń ta oògùn òyìnbó, ó ń gba pharmacist, ó níyàwó mẹ́fà, ìyá mi ní first wife. But ogun yẹn, gbogbo àwa ọmọ 25, but ẹ̀gbọ́n mi yẹn ti kú sí 17 years ago. So èmi àti èmi ló wà ní position first born since out of 24 tó kú sá. Ṣé wá rí èmi àti ẹ̀gbọ́n mi yẹn lógun yẹn dojúkọ, a bẹ̀rẹ̀ sí ní jalè kiri. So bàbá wa dẹ̀ ń gbé wa lọ ẹ̀wọ̀n. Now ìgbà míì máa mo wà ní Kaduna sir, juvenile, wọ́n pè kan ní Bosta Training Institution ní Kaduna sir, ní Kakuri, very close to television market. So ibẹ̀ ni mo ti wá kọ́ bí wọ́n ṣe ń yìnbọn, mo bẹ̀rẹ̀ arm robber proper. Bẹ́ẹ̀ mo ti kọ́ dórí, a máa ń jáde ńbẹ̀ yẹn, ọ́fíìsì mobile barrack, a ní access àwọn, a ní link sáwọn main prison sir, Kaduna prison. Àjọ máa ń pàdé, so a máa ń lọ ṣiṣẹ́ ńta. Now ìgbà tí mo máa fi kúrò níbẹ̀ ní 1990, torí ìrìnàjò yẹn bẹ̀rẹ̀ láti Bosta ibì kan pè ní Adigbẹ́ lábẹ́òkúta kí wọ́n tó wá gbé mi lọ bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n mi náà wọ́n gbé bá mi bẹ̀, òun kúrò bẹ́ẹ̀ ní 1992. So ìgbà tí èmi wá dé, mo lọ ní mo fẹ́ revenge. Bàbá mi ṣáà tún mú mi, ó tún gbé mi lọ wọ prison. So bí mo ṣe bẹ̀rẹ̀ sí ń ṣẹ̀wọ̀n nìyẹn, tó tún wáyé pé mo lọ lẹ́ẹ̀mejìlá ọ̀tọ̀ọ̀tọ̀.
12 times.
Ṣé wá nígbà tí mo wá jáde ní last prison yẹn sà ní 2021, Wọ́n wá sí, mo ṣáà wá, mo fẹ́ lọ ṣiṣẹ́ kan gbà yẹn bẹ́ẹ̀, torí iṣẹ́ gbogbo prison tí mo lọ, ìgbà kan bàbá Adébóyè wá preach, gbogbo wọn máa ń wá, síbẹ̀síbẹ̀ náà kò sí anything.
Bẹ́ẹ̀ni sir.
Ìgbà tí mo ṣáà jáde tọ́lọ́ sọ pé ó ti tó, mo kàn rí kíní, ẹ mọ kíní tract tó máa ń kọ yẹn sà, tí àwọn Christian máa ń ṣe.
Bẹ́ẹ̀ ni, tá a máa ń ṣe láyé ìgbà yẹn, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ sà, tí mo kàn kà, kí ló jẹ́ kó wà attract mi pé tract yẹn sà, ó wà glittering, ó wà flashy, ó wà colourful. So mo wá mú un lẹ̀, mo dẹ̀ wá bí tí mo ti fẹ́ lọ operate, torí mo máa ń rob káàkiri bẹ́ẹ̀ mi ń pààyàn rí, mi ń pààyàn rí látijọ́ tí gbogbo nǹkan tí n bá sọ fún yín sà, mo búra òótọ́, mi ń pààyàn rí. Bẹ́ẹ̀ ni, but ẹ̀gbọ́n mi yẹn àtijọ́ lọ operation rí. So that my brother, àwọn kì í máa ń láàánú lọ operation náà. So èmi kàn believe pé torí ẹni tó bá kàn ní confidence to be wasting someone's life without any caution, without any remorse, mo believe pé Ẹni tí lè ṣẹlẹ̀ because mo mọ̀ pé torí ẹ̀ we are 43 ìtajọ́ ń jalè tí mo bá kà lóríṣiríṣi sà, èmi nìkan ló kù láyé lé ní sà. So mo wá jáde, ẹ mọ̀, mo wá lọ sí restitution. Bàbá kan ló wàásù yẹn sà, wọ́n ń pè ní Olówó Pọ̀rọ̀kú. Bóyá máa ti gbórúkọ náà.
Mo ti gbórúkọ yẹn rí sà.
Peter Olówó Pọ̀rọ̀kú.
Bẹ́ẹ̀ni.
Ó máa ń ṣe program kiri bẹ́ẹ̀ ni. Òun kìíní ẹ̀ wà ní Magboro side. Ó wá wàásù wọn ní kí n lọ ṣe restitution. Ó lóun á dúró tì mí tó bá tiẹ̀ ti fẹ́ gba kí mo ṣáà kọ́kọ́ fi 4.9 million tó kù lákàntì mi, mo fi ṣe restitution ní ṣọ́ọ̀ṣì.
Ah, ṣé wọ́n máa ń sanwó fún restitution ní sà?
Àwọn nǹkan ilé mi, kíní yẹn jẹ́ kí Tóyìn mad. Tóyìn lórúkọ ọ̀rẹ́ mi tó wà ní London tí mo sọ fún yín lẹ́ẹ̀kan sá ti máa ń porúkọ.
Ẹ jẹ́ kí n dánu dúró ń bíbà iná torógùn díẹ̀, torí nínú nǹkan tọ́lọ́run fi jogún fún mi, listening ears ni. So màá ṣe léyìí ní apá kìíní, ẹ máa retí apá kejì àti apá kẹta kó tó di pé ẹ̀yin èèyàn á máa jump to conclusion lórí ìsọkúsọ tó ń sọ káàkiri pé èmi ń force àwọn èèyàn láti sọ̀rọ̀, pé mò ń fún wọn lówó kí wọ́n tó sọ̀rọ̀. Ẹ wo, orúkọ tèmi ò yípadà, Rótìmí Daniel sí yín náà ni Awíkoko lójú ọlọ́rọ̀. Tí bá bọ́ lọ́rọ̀ bá gbọ́, kí ló fẹ́ fi ṣe tó bá ti jẹ́ kí ni òótọ́ ọ̀rọ̀? Ó dìgbà ní ẹ mọ́ ẹ kú àmójú lọ́nà àmójúsọ́nà part one. Mo fẹ́ ju eléyìí sílẹ̀ fún ẹ̀gbọ́n mi Olúalọ́ based on the foundation tí àwọn bàbá àtìyá wa tán mú wa gbà kọjá. Nínú foundation yìí láti rí àwọn orin ìpilẹ̀ṣẹ̀ tàbí ìpilẹ̀ṣẹ̀ foundation tá a mọ̀ ń kọ́ ńgbà náà pé: "Ràn mí lọ́wọ́ kí n má ṣe sọ ilépa mi nù, kí n má ṣe sọ ibi tí mò ń lọ nù. Ràn mí lọ́wọ́ kí n má ṣe sọ ilépa mi nù, kí n má ṣe sọ ibi tí mò ń lọ nù." Ẹ rántí orin yẹn? Nínú eléyìí tó yẹ pé tá a bá ń kọ́ ńgbà yẹn, tó o bá ní ọkàn ẹ yìí digbí, kì í ṣe lábẹ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run nígbà yẹn tí wọ́n máa sọ̀rọ̀ yẹn tán, tá a dẹ̀ mọ̀ pé wọ́n tún ń ṣe ọ̀rọ̀ tán ń sọ o, wọ́n á wá fi orin ilé. Kò sí bí ọkàn ẹ ṣe lè yí tó, ó melt nílé àsìkò yẹn. Irú foundation báyìí ni mo gbé tọ̀ Olúalọ́ wálé ní. Kí n tó sọ, ẹ̀yin kan wà tẹ́ ẹ dúró wípé ẹ fẹ́ bà yí Olúalọ́ jẹ́, ṣùgbọ́n Elédùmarè ò ní gbà fún yín. Ẹ wà nínú ministry ẹ̀, ẹ wà lẹ́yìn ẹ̀. Wíwà lẹ́yìn tẹ́ wà lẹ́yìn ẹ̀, a ó mẹ́rin jọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀ lẹ́ ń kọ́ fún Olúalọ́ lẹ́yìn yín nínú ọkàn yín, ṣùgbọ́n Elédùmarè ò ní fún yín ṣe, torí wípé irú message tá a mú wá yìí, bóyá Olúalọ́ gan fún rẹ̀ á rò wípé ṣé lóòótọ́ la Awíkókó fẹ́ jà ń bọ̀ ni, torí wípé ó kórìíra òun, àbí wípé àwọn tó ń lọ sórí ẹ̀rọ ayélujára tí wọ́n ń bá Wíkókó jà, ṣé lóòótọ́ gangan fúnra wọn, ṣé wọ́n fẹ́ràn òun tàbí wọ́n kórìíra òun àti ministry òun? Ẹ jẹ́ kí ìwà oníkálukú níwájú Olúalọ́ kó mọ̀ rí fún gẹ́gẹ́ bí èrò ọkàn ẹ̀. Now, tí Olúalọ́ bá jókòó, because ẹ ti sọ rí pé ó fẹ́ jábọ́ ni, ó fẹ́ jábọ́ ni, mo ti wà látòrí lórí liberation fight láti late 2018. Mo sọ àwọn nǹkan tí bàbá Adébóyè ń ṣe tí ò dá, á dẹ̀ pariwo títí a ti gbọ́ rí pé bàbá Adébóyè gan fúnra wọn, irrespective of how mighty he is or he thinks he is, wọ́n jáde wá sọ pé sorry, àbí bó tiẹ̀ jẹ́ wípé sorry wọn náà tún ní speed of light tó rí lọ́kọ́lọ́kọ́ nú ìyẹn. By the way, a ti sọ̀rọ̀ Oyèdépò, a sọ̀rọ̀ àwọn bàbá bàbá Abíára, a sọ̀rọ̀ àwọn tó ti lọ àtoríṣiríṣi èèyàn bẹ́ẹ̀, a sọ̀rọ̀ Káyọ̀dé Williams, a sọ̀rọ̀ Abíọ́dún Elijah tó ń bá opó sùn.
Opó náà ní Káyọ̀dé, gbogbo wọn á sọ̀rọ̀ wọn. Ẹ jáde ńgbà yẹn láti sọ pé a fẹ́ bá wọn lórúkọ jẹ́, torí wípé wọn ò tí ì ní orúkọ ayé tá à ń fúnra wa bí irú eléyìí tó Olú Alọ́ nílé ni bàbá mi Olú Alọ́, bàbá mi Olú Alọ́. Ṣùgbọ́n message mi f'Olú Alọ́ lélẹ̀: jókòó wò ó lásán, jókòó wò ó in your own private sober reflection mood. Olú Alọ́, nínú ibi tó o bá dá jókòó sí, tí ẹ̀mí èèyàn gbé ẹ wọ̀, ẹ̀mí ẹni tó ní ẹ̀rí ọkàn, gbéra ẹ sí ipò tí ìyá Ìyábọ̀ wà, kó wá mọ̀ díẹ̀ gẹ́gẹ́ bí irú èmi tí mo value ìyà tí ìyá tèmi jẹ lórí tèmi ní gbogbo ìgbà tí bàbá tèmi ò sí lé torí iṣẹ́ kan tàbó mìíràn. Kí o máa rò wípé irú èmi tí mo dìde báyìí, ṣé torí pé mo fẹ́ já ẹ wálẹ̀ nìyẹn tó bá wà lókè rárá, tàbí torí ipò tí mo lè gbéra mi sí pé tí n bá jọmọ ìyá Ìyábọ̀ directly, ṣe máa dákẹ́, ṣé màá ní kó mọ̀ jó lọ pé mò ń wẹ̀yìn ẹ̀? Jẹ́ kí èsì tó bá gbà nínú sober reflection yìí kó mọ determine nǹkan tó lè ṣe lórí irú situation báyìí. Tó o pé tó o bá tiẹ̀ wá mọ ibi tí Ìyábọ̀ àtàwọn ọmọ yẹn wà, bóyá nǹkan kan ṣẹlẹ̀ lẹ́yìn ìtẹ́jọ́ jà, àtẹ́jọ́ ṣe kinní kan, ìyá yìí ò gbúdọ̀ ráre kú. Olúalọ́, mò ń sọ nítùbí nùbí wípé it is humanity first before they brought Jesus and Muhammad to us. It is humanity first. It is the love we have for our neighbors first, which I know that at a time wàá mọ̀ pé Ìyábọ̀ fúnra ẹ ti ṣàwọn ìlérí kọ̀ọ̀kan fún ìyá ẹ̀, ṣùgbọ́n nínú wàhálà tó ṣẹlẹ̀, Ìyábọ̀ ò lè mú ìlérí yẹn ṣẹ. Ṣé bí ìyá yìí ṣe máa bá a kú rèé, Olúalọ́? Nínú irú èrò báyìí wípé wọn náà máa dàgbà ńjọ́ kan, torí wípé lala tó bá lọ sókè ilẹ̀ ló ń bọ̀ o. Gbogbo àwọn tó ń tẹ̀lé ẹlẹ́ni tó ní máa jó lọ, à ń wẹ̀ yẹn, tomorrow they will not be there. I am pleading with you, Olúalọ́, as a brother, irrespective of nǹkan táwọn bàbá àṣàlẹ̀ kankan bá sọ, torí wọ́n ní tó bá kọ wájú sí ẹ kó tá, tó bá kẹ́yìn sí ẹ tá, tó bá kù wọ́n nìkan, tún èrò ara ẹ pa. Bàbá àṣàlẹ̀ kankan, member kankan ò ní bẹ́ẹ̀ wà nù sàárè níjọ́ tọ́lọ́jọ́ bá dé. Bàbá àtìyá ò ní bá mi wà ń bẹ̀, ẹ̀gbọ́n àbúrò ò ní sí bẹ̀ níjọ́ tọ́lọ́jọ́ bá dé tán bá sinmi. Irú ẹ̀ òjọ́ báyìí ló yẹ kí ẹ̀rù ẹ̀ máa bà wá. Gbogbo ẹ̀yin tí ẹ̀dẹ̀ ń wá ń jà pé Ọlọ́run bàbá yín o, Ọlọ́run Olúalọ́ fún rẹ̀ tó bá ṣe sober reflection yẹn, ó máa mọ̀ wípé ẹni ibi ayérayé ni yín, wípé tóun bá fi ọmọ obìnrin òun fún ìkankan nínú yín, ó dájú wípé gbogbo support tẹ̀ ń fún òun mi pé the same thing lẹ máa ṣe fóun. Irú yín báyìí ló yẹ ká mọ sọ lọ́kùnrin lóbìnrin nínú yín, lọ́mọdé lágbàánu yín, ló yẹ ká mọ bu èpè jó. Ṣùgbọ́n fọ́nrán èmi ìfẹ́ jẹ́ kó wà voracious. Ẹni tó bá wúwo èpè képè máa mú un. Àwa tá à ń ṣe boyfriend girlfriend gan, ó láwọn ìyá àwọn girlfriend wa kọ̀ọ̀kan tí wọ́n sì máa máa wish kó ṣe wípé àwa la fẹ́ àwọn ọmọ wọn, torí wípé níwọ̀nba tá a fi ṣe lẹ́kùn á tó ń bọ̀ sí pé o fẹ́ ọmọ níṣu lọ́kà. Èmi ò ní sọ jù báyìí lọ, ṣùgbọ́n fún ìwọ Olúalọ́, I am pleading with you again because I don't want to lose focus of the reason why I weep every day on social media for the victims to get justice. I am not out for any personal reason. Jọ̀ọ́, nítorí Elédùmarè, nítorí Ọlọ́run, nítorí Jésù, jọ̀ọ́, nítorí Ọlọ́run, tó o bá lè gbé ìgbésẹ̀, if you can swallow your pride.
Tó máa ń ṣáájú ìgbéra ṣánlẹ̀ and do the needful with this family. Kì í ṣèbínú nìkan ni ò mọ̀ pé olówó òun ò lẹ́sẹ̀ ńlẹ̀ o. Ìgbéraga àti agídí ọkàn òun fúnra àwọn méjèèjì gan ò mọ̀ pé olówó àwọn ò lẹ́sẹ̀ ńlẹ̀. Finally, ẹlẹ́ran ara lásán ni gbogbo wa. Ó ti láwọn nǹkan kan tó ti ṣẹlẹ̀ rí ní in the course of my being on planet Earth ló máa ń jẹ́ kí n humble jù láyé yìí. Àwíkòkò ò tún ní pàrọwà jù báyìí lọ. Èní la rí ohun tí ó ṣẹlẹ̀ lọ́la. Àmọ́ mo tún wá ń bẹ̀ ọ́, mò ń rawọ́ ẹ̀bẹ̀ sí ẹ torí ìyá Ìyábọ̀, torí ẹ̀gbọ́n Ìyábọ̀ tó ń jẹ́ Fúnkẹ́. O ò bá jèbù rẹ́ kó o gbégbèsè tó tọ́ lórí ọ̀rọ̀ yìí. Jésù yóò túbọ̀ mọ́ bá mi ràn ọ́ lọ́wọ́. Mi ní sọ jù báyìí lọ. Ó dìgbà náà, ire o.